Tún ti dé náà nìyẹn o. Lórúkọ bàbá, tọmọ àti tẹ̀mí mímọ́ náà ni. Àkúdá nìkan wà wà nìkan kọ́ la wà ń bí. Tẹ́ ẹ bá ti ń gbọ́ tó bá ti ń ró kolákolá láago 4 ọjọ́ Àlàmísì náà ní Fortress Radio, yẹ kí o ti máa yé yín pé etí ọba náà ni. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ máa ń. Àyìndé yín bàdí gangan ló ń jẹ́ bẹ́ẹ̀ táwọn girls máa ń pè mí nígbà kan. Àtìgbà tí mo ti gba Jésù, ó ti di Àyìndé yín lọ́run lógo. Ẹ̀yin ẹ̀yẹn máa ń gbọ́ lọ́n tóbi sẹ́ẹ̀. Orúkọ tèmi náà ògùn yí padà. Abraham Ogunlẹ́yẹ lórúkọ tèmi, ọmọ nílé Òkìtì nílùú Ìbàdàn, májàmájà tí mo ti ń gaza everybody. Àtàwọn tó wá láti Bẹ́gà àti Èkó, everybody ni mo ti ń gaza. Síbẹ̀síbẹ̀, àánú ni mo rí gbà. Mo máa ń sọ wípé kò ń ṣe tọgbọ́n ọ̀rọ̀, àánú ló gbé mi débi, àánú ló gbé mi débẹ̀ gangan, àánú ló ń ṣiṣẹ́ yẹn. Fortress náà la ti ń gbé phone giving straight all day. There's only one fortress, any other fortress is a counterfeit. Tá a kalẹ̀ síjọ Áàní mímọ́ níbí báyìí, ìjọ Áàní mímọ́ Mọ̀lété la kalẹ̀ sí nílùú Ìbàdàn. Ìwọ tó bá nífẹ̀ẹ́ tó fẹ́ máa wò wá láti inú kulú bíbá yìí, wá lọ sórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ wa ní Facebook, Fortress Radio One náà ni, ní Instagram, Fortress Radio One náà ni. Ẹ pa bábá rí ẹ náà ni, kó wá lọ sórí YouTube channel wa, Fortress Media náà ni, kó subscribe, kó click on notification button, kó máa gbọ́ àwọn content tó ṣe kí ni tó jẹjú ní gbèsè ń bẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ọba ló fún wa ṣe la fi ń fọ́ gbogbo akẹgbẹ́ wa lẹ́nu láti bíbá yìí náà ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé lórí etí ọba, gbogbo ìròyìn tó bá ń ṣẹlẹ̀, àwọn àṣà tuntun, èdè tuntun tó bá ń lọ lórí ẹ̀rọ ayélujára lá máa gbé sí yín lọ́kọ̀ ọ̀jọ̀kan, kí tiyín má bàa dí, kójú yín má bàa fọ́ náà ni, ká gbé yín débẹ̀, ká mú sí yín lára, ká gbé yín rìn one time. Ẹ̀yin tó yára yé, which way o? Mo ti dóríta which way, ibo ní ká gbà ẹ̀yin tó láyé? Ẹ̀yin fans mi, ẹ̀dẹ̀ gbà mí kẹ́ ẹ gbà mí, òjò ló pa mí débi, ẹ gbà mí. Tójò bá dẹ̀ ti ń parọ́ àbáyé ní sí, òjò padà pa gbogbo ayé náà, kábíyèsí Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa lórí TikTok, lórí Facebook, lórí IG, a kí yín pé ẹ ṣé gan. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wo ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, àníjọra lójú. Ṣẹ́rí lọ́wọ́ tí Nàìjíríà wà tí everybody ń kanra pé no vex me, no chat me, no bill me, kí lè ibo gangan là ń lọ. Èmi ti sọ máa mark manager mi o, àti savings àti current àti overdraft, ẹ bá mi kó ebi, ebi ti fẹ́ lù mí kóńpó. Ẹ dẹ̀ mọ̀ pé survivor ló jájú láyé tá a wà yìí, òkùnú la fi ń gbé tìta ká má bàa tọrọ jẹ. Ẹ bá mi bá Ọlá wí, Ọlá tó ń pariwo pé "I don't want to be a mechanic." Iṣẹ́ alágbẹ̀dẹ ni ó padà ṣe kẹ́yìn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, tọ́rọ̀ bá délẹ̀, jẹ́ ká sọ ọ́. Oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tínú wa ò dùn sí, ṣùgbọ́n gbogbo ẹ̀ la máa gbé sí yín létí. Tiwa náà ni láti máa fún yín kétí yín má bàa dì náà ni. Àásù ọ̀rọ̀ dọwọ́ yín o, a kí yín gangan gan pé ẹ ṣé gan ni. Ṣé bí ọmọ àlè la máa ṣẹ̀ tí ò ní gbọ́, ọmọ àlè ládé máa bẹ̀ tí ò ní gbà. Ẹ bó tiẹ̀ pé Dennis ò rántí matric number ẹ̀ mọ́, síbẹ̀síbẹ̀ a ti tì í lọ iléèwé, a ní kó máa lọ. A ti fọlọ́run sí òye ọgbọ́n ìmọ̀ Ọlọ́run á gbé wọ̀. Wọ́n dẹ̀ ti ń jẹ́ kó yé mi pé àwọn ASUU ti wá sọ fún ìjọba àpapọ̀. Wọ́n láwọn ò lówó mọ́tò láti lọ síbi iṣẹ́ o. Wọ́n ní gbogbo owó tẹ́ ẹ jẹ àwọn yẹn, kẹ́ ẹ ṣe kí ni, kẹ́ ẹ san kíákíá kíá mọ́sá náà ni. And this is for all the students resuming back to school, going back after long strike for 8 months. Wọ́n ti ní kí n sọ fún yín pé exam lẹ fẹ́ lọ kojú bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn o. Ìjà wá ìjà òsì, always guide ni. In fact, wọ́n ti sọ fún mi pé from exam mobile to police station ni. Ọmọ tó bá jíwèé gbé báyìí, ọlọ́pàá máa kó everybody ni. Àti aya Pablo àti Queen Mula, gbogbo ẹ̀yin tẹ́ ti di influencer ẹ̀sán lọ́wọ́ strike, tọpọlọ yóò gbéwèé mọ́, wọ́n ní tẹ́ bá ti jíwèé wó báyìí, from exam to police station ni. Ìjọba àpapọ̀ yín lẹ tún ti gbéṣe yín dé. Àwọn Yorùbá máa ní pé sábà ní ká jẹ kíní tán kan kó tán láwo, ẹ tún gbọ́n wẹ̀ sí àti a sì ń bá SARS jà, a sì ń bá wọn SWAT jà. In fact, òní là ń ṣe ohun tó pé ọdún 2 tí àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn ní ìfẹ̀hónúhàn tó ṣẹlẹ̀ tí EndSARS ní ọdún 2020. Ẹ̀kàkà kó dẹ̀ rọ̀ lára jẹ́ federal government.
Wọ́n tún ní pé àwọn China tún kọ́ ọlọ́pàá bọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n bá ṣe ń fi ìbọn léyìn kiri, wọ́n tún bá fi kan fún léyìn kiri. Federal government, which way? Èmi ti ń sọ látọjọ́ ìkú máa padà lẹ́yìn, yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn. Ọ̀rọ̀ gbogbo owó tà ń yá yóò lẹ́yìn, yóò lẹ́yìn. Ẹ̀ gbọ́ ní ìsìn, àwọn China tún ti kọ́ ọlọ́pàá wá nísìnyí. But in fact, true fighting case ni gbogbo àwọn China product tí ò last yẹn, àjọ máa wà kò ní. Láti bẹ̀, jẹ́ ká ṣe kí ni, ká bọ́ lọ sórí ètò gangan. Ẹ ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ọmọládé sọ fún mi. Ẹ kọ́pà tó ń la iPhone 14, ibo ló ti rí? Ṣé pọpọ́ọ̀fù tó ń dín náà ló fi ríra? Èmi náà ti ròróró kó wá kọ́ mi iṣẹ́, kó wá fọ̀nà mi. Àti débi ọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ sórí ètò náà. Facebook ní kí n ti bẹ̀rẹ̀ lónìí. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé màá dẹ̀ ṣe kí ni, màá gbé ọ̀kadà lórí TikTok. Mo dẹ̀ ti máa ń jẹ́ kó yẹ pé Bolt mo máa ń gbé dórí Twitter torí mi ìfẹ́ sí finish kankan. IG yẹn a sì lè stroll wọbẹ̀ nítorí mélòó mélòó náà ni ó yẹ. Ìgboro fẹ́ràn àwọn náà ṣe fojú commonize ẹ̀rọ wa lápá abẹ̀yẹn náà ni. Ìròyìn pọ̀ jáǹtìrẹrẹ, ṣùgbọ́n a máa fẹnu bà lẹ́tàn lébì mẹ́ta mẹ́rin márùn náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé tí mọ́tò bá ti bẹ̀rẹ̀, tí ìrìnàjò bá ti bẹ̀rẹ̀, Ọlọ́run ló lẹ̀mí pásẹ́njà. On God everybody wá yẹn kí sáré gbé intrabayé látàpá abẹ yẹn. Lekki Tollgate should be free, we paid with our blood, actor Alex Ekubo. Ẹ ó ní pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bí ọdún 2 sẹ́yìn tí àwọn èèyàn pàdánù ẹ̀mí wọn. Ẹ tí wàá ní ká máa gbowó lórí ibẹ̀ yẹn, ó wrong now, ó wrong, ó wrong, kò dá, kò dá, kò dá jù. Ìṣẹ̀lẹ̀ láabi kan tó ṣẹlẹ̀ nílùú Èkó lánàá látún máa gbé sí létí. Ẹ wọ́n ní calms return to Alaba market after traders hoodlum clash. Káàmù olórí ìtọ́ọ̀nù ibi tí ẹ̀jẹ̀ ti flow bí èèyàn méjì ló ti lọ sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àdúrà lágbà wípé Ọlọ́run á bá fọ́ tẹ̀ wọ́n nínú. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn olùtajà àti àwọn tó máa ń gbowó òde. Bọ̀ owó òde tí wọn ò rí gbàlà bíi ti Sákéwùsà. Ṣùgbọ́n wọ́n ń gbowó òde ló wá di ìjà, ló di aṣọ látàpá abẹ yẹn. EndSARS Memorial holds at Lekki on Thursday. Òní gangan náà ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní tear gas làwọn ọlọ́pàá ṣe kí ni wọ́n ti ń fọ́n sí gbòòrò ayé. Ẹ níbẹ̀ láti gbé Macaroni àti Falz, àwọn tó jẹ́ comrade wa nìyẹn. Wọ́n ń ṣe àwọn audio comrade tó pé 2020 ẹ̀ ń sunkún pé who order the shoot. Ní ìṣẹ́ tún pariwo city boy, ajá ni ó jẹnu yín. Ká tún tẹ̀síwájú látàpá abẹ yẹn. Ẹ city boy náà là ń sọ̀rọ̀ ẹ̀, ó ti sọ̀rọ̀ o. Ó ní Nigeria don't appreciate Buhari's achievement. Achievement yẹn nísìnyí, èmi dẹ̀ ti ń wá, mo fẹ́ wá bí tá achievement yẹn wà. Ṣùgbọ́n ó ti sọ lé ní ọjọ́ kan náà tó ti ṣẹlẹ̀ nínú àwọn achievement yẹn. Buhari fúnra ẹ̀ gọ́dẹ̀ ti ṣe kí ni, ó ti mention gbogbo achievement yẹn. Ṣùgbọ́n láti bẹ̀ náà láti máa bí ọ̀rọ̀ ẹ̀dọ́ ọ̀dọ̀ àwọn INEC. INEC summons party, please plan 13 billion firearms purchase. 13 billion naira per, àbí kí ni mo kà yìí, 13 billion firearms purchase. Ogun Biafra àtogun Mọdákẹ́kẹ́ gan-an, ìbọn mélòó wọn lò ń bẹ̀? Ṣé bò la fẹ́ dí àbógun la fẹ́ jà? Ẹ jẹ́ ká kíyèsára o, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe INEC o. Immigration probes official over extortion at Lagos airport. Bambi ala ti pọ̀ jù, àtìlẹ́ la ti ń kẹ̀sọ̀ ròde. Wọn láti kékeré ká ti máa pẹ̀ka àrókò tó bá dàgbà tẹ́bọ ni ó máa gbà. Àwọn tó ń gba 1 billion bíbá yìí tó ń ṣàǹparí if you are a man, if you are a man, if you are a man. Ẹ dáwọ́ bílì, ẹ dáwọ́ bílì, ẹ ní dáwọ́ bílì. Tẹ bá dàgbà tán, tẹ bá di civil servant, bẹ́ẹ̀ ṣe máa bill àwọn èèyàn náà nìyẹn. Àdẹ̀ǹbá yín sọ ẹ̀rín fapá jánu. ASUU more university announce resumption date. Ẹ wọ́n ní ìtẹ́ ṣe flexer ti tó, ìtẹ́ ṣe TikTok ti jó, gbogbo challenge lẹ ti fojú ayé ṣe. Wọ́n ní ẹ padà, kẹ́ ẹ padà sẹ́nu ẹ̀kọ́ yín náà ni. Ẹ jẹ́ ká tún wọnú entertainment lọ, kó má dàbí pé politics nìkan là ń fẹnu bà. Burna Boy last last video hits on 100 million views on YouTube. Tó bá ti dọ̀ breakfast báyìí, everybody ló bá àtìlé tó kó. Àtọmọ tó lé ẹ̀gbọ́n òní kò má date, kò má bàa break, má padà break ẹ̀ náà. Ẹ wá sọ breakfast tó ń jẹ àjẹsùn, gbogbo yín á mú bullet bí akúra. Ló Rọrùn òkè kíyèsára. Ọmọládé ni o ti gba kámú kọ́lọ́ máa jà gba kámú yà. Ṣèbí tí ò bá dẹ́ gbìyànjú àjáwọ́ ń bẹ̀. Ó ti stream last last year bíi 20 times, ó wà lára 100 million views yẹn. Ọmọ òfin túnra ẹ̀ nú ni èèyàn ṣáà lè break out yẹ kí èèyàn tún banújẹ́. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé kò sí nǹkan tó collapse tó grid wa Nàìjíríà yìí. This is the 98th time tó ti collapse. Ẹ kò wá collapse nǹkan ní grid collapse 98 times under Buhari and 1.52 trillion ballots. Wọ́n ní igi tá a bá fẹ̀yìntì tí ò lè gbani, tó bá wù ní kò lè pa ní. Kò ń ṣe bíi ti grid Nàìjíríà o. Tó bá wó pa everybody báyìí, àsìkò ooru ló dé yìí. Kọ́lọ́ má jẹ́ ká máa fẹnu fẹ́ra. Ẹ jẹ́ bá bẹ àwọn ìjọba àpapọ̀ kó ṣe kíni, kó gbé ìgbésẹ̀ lórí ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ìṣẹ̀lẹ̀ omíyalé, flood, flood, flood. Ẹ ó jẹ́ ohun tó bani nínú jẹ́, ó jẹ́ ohun tí ò múnú ẹni dùn. Ẹ gbogbo àwọn èèyàn tó wà ní Kogi, ní Bayelsa, káàkiri, in fact nílùú Ìbàdàn, ní Mọ́lẹ́yàn bíbà yìí gan, àwọn èèyàn tí express ìṣẹ̀lẹ̀ omíyalé yìí. Amúkáwí àwọn ìjọba àpapọ̀, oúnjẹ ni wọ́n ń gbé síta. Kí ni plan gangan tẹ́ ẹ fẹ́ fi address kínní yìí? Ẹ omíyalé, àwọn èèyàn ń sọ dúkìá ni wọ́n ń sọ ẹ̀mí nù, ẹ̀ ń provide oúnjẹ, ṣọ́lẹ́bí ló pa wọ́n ni. Omi ń gbọ́mọ lọ, ẹni kó wá jẹun. Ó wrong now, ó wrong now. On to the next lórí regime tá a wà náà ni of the bubu of the greatest bubu. Buhari regimes borrow ₦31 trillion to leave 31.12 31.12 trillion debt for successor. Bóyá kò yé yín, kí n tún kà. Buhari regimes borrow ₦31 trillion to leave 39.12 trillion debt for successor. Èyí túmọ̀ sí pé bó jẹ́ city boy ni, bó jẹ́ obedient ni, wọ́n ní tó bá máa jẹ gbádùn, kó jẹ́ bí kò jẹ gbèsè o, kò kíyèsára ibi tó ń bọ̀ yẹn. Obìnrin kan rèé tó bí ọmọ mẹ́sàn-án. Ìgbà tó wá bí léèrè pé ọmọ mẹ́sàn-án tó bí, kí lórí sọ sí i? Ó ní, "God will determine when I will stop having children." Ní over 250 million population. Anyways, Ọlọ́run ló mọ, Ọlọ́run ló wọ ọmọ wèrè. Ká tún tẹ̀síwájú látàpá àbẹ̀yìn, ká gbéra kó di Twitter. Twitter gangan mo wà tí mo ti ń gbé fọhùn yìí. Mò ń sọ fún ní Bolt driver lọ́wọ́ ni kó má bàa sí mi finish. Lórí ọ̀rọ̀ ti Rúkò tó ṣe kíni, tó ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé. Ẹ wò yìí, ìjẹ́jọ́ náà ni ló ṣe ló pé ọjọ́ bí ọjọ́ 8 tó ṣe kíni, tó ṣe ṣẹlẹ̀ láabi ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ pàdánù ẹ̀mí ẹ̀. Oríṣiríṣi fọ́nrán la ti rí ní ìgboro táwọn èèyàn ti ń sọ pé, ah, eléyìí tọ̀nà yìí, eléyìí ò tọ̀nà. Ṣùgbọ́n ohun tó wá yani lẹ́nu jù lọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá ní orí Twitter. Ẹnìkan ló ti tweet láti Canada, Ọ̀túnba ni. Ó ní, "There is nothing you can say that justifies celebrating the death of young person. It's insane. Contrary opinion will be ignored." Ẹ ìgbà tí wọ́n gbé Rico lọ lánàá, tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe service of song fún un, adẹ̀rí àwọn akẹgbẹ́ àwọn ex-BB Naija mate tí wọ́n ṣe kíni, tí wọ́n pop champagne, tí wọ́n gba shot sára tó láwọn celebrate ẹ̀. Òkú àgbà mo mọ̀ tó máa ń celebrate, mi ìmọ̀ kí wọ́n tún ti ń celebrate tọ̀dọ̀. Arìndìn kan ló wá sọ pé, ẹ "I know Rico very well, that is what you want." Pẹ̀lú abókù sọ̀rọ̀, báwo ló ṣe mọ̀ pé nǹkan tó máa fẹ́ nìyẹn? Arìndìn ọmọdé kú, ẹ̀ ń yọ̀, ẹ̀ ń gbé shot, ẹ̀ sọ pé that is what Rico will want. Arínúròde olùmọ̀rọ̀ kan. Ẹnìkan ti sọ̀rọ̀ láti bẹ̀, ó ní, "I hope they will keep the same energy if it is their family member." Ẹ sọ pé ẹ celebrate ọmọ ọdún mélòó, ọmọ ọdún mélòó ló kú, ẹ wá sọ pé club ló kú yìí kú. Ẹ ná ṣó yín yẹn gan mélòó mélòó, but we move ṣá. Lórí àwọn tó ń lọ ń gbọ́jà làwọn tó ń gbọ́jà sára. Nigeria is now left with 24,000 doctor. Nigeria Medical Association ló sọ bẹ́ẹ̀. 24,000 doctor la ní, a dẹ̀ ní over 250 million Nigerians. Ìwọ́n tó bá lọ lo hard drug, tó gbọ́jà, tọ́jà bá bọ́ọ̀sì mọ́ ẹ lára, tó bá gbọ́ afẹ́fẹ́ kọ́ ló lọ, ẹ̀mí ẹ̀ ló lọ. Kò kíyèsára, kó jáwọ́ níwà bàjẹ́. Ìròyìn eléyìí tó tún rọjú kankan tí màá tún kà sí létí lónìí ni the Minister for Communication and Culture, Lai Mohammed lied that, sorry, Lai Mohammed said that history will be fair and posterity will be kind to Buhari. Sorry about that. Only the history will be fair to Mr Buhari, posterity àkọlà ní lọ́wọ́, history náà àkọlà ní lọ́wọ́. In fact, wọn ti ẹ̀ka wọn ò kọ́ àwọn ọmọ ní history mọ̀ ní school nísìnyí. Àwọn òyìnbó ló wá sọ history wa fúnra wa. Ẹ ṣẹlẹ̀ kan náà tún ti tweet láti Twitter. Ọkùnfẹ́ sọ̀gùn fẹ́ Twitter, Ọlọ́run ni ò jẹ́. Wọ́n ní so this boy who is currently undergoing apprenticeship with his boss at Alaba won ₦60 million on bet, and his boss requests that he shares the money into two, meaning his boss go with ₦8 million. I hear people in the market support his boss, so he had to oblige. Nǹkan tó ń sọ látàpá abẹ yẹn, tẹ́ ẹ̀ bá gbóyìnbó dáadáa bíi tèmi, òun ló ń sọ wípé 8 million, 60 million tó mọ ẹ, wọ́n ní 8 million lọ́nà méjì ni wọ́n á pín. Kábíyèsí Ọlọ́run. Ẹnìkan wá dà ó wípé ṣé tọmọ ọ̀kọ́ṣẹ́ yìí tó bá fúnyàn lóyún, ṣé ṣọ́gà ẹ̀ máa bẹ tó máa bá ara ẹrù ẹ mọ́? Onítọ́mọ ọ̀kọ́ṣẹ́ yìí tó bá ṣe kí tó bá pààyàn, ṣọ́gà ẹ̀ bá lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n on God everybody wà. Ìròyìn tún ti dọ́dọ̀ yín o, ẹ̀yin oní Iceland ìsọnù nílé Èkó set àwọn Sodom and Gomorrah. Wọ́n ní Lagos is sleeping with Lagos. The amount of exchange of fluid going on, especially on the island, is very alarming and ridiculous. Ọ̀báyàsùn bọ́mọsùn, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, gbogbo ẹ̀ ló kú lẹ́sàn-án. Ó jẹ́ kẹ́ ẹ kú mọ Blessing CEO. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow Gistlover bíi ti Ọmọládé, ẹ máa mọ Blessing gangan. Ó ní relationship therapist lórí ibẹ̀ yẹn. Ó ní, "I'm stepping into the case of the official relationship therapist." Pẹ̀lẹ́ o, stepper. IVD àtìyàwó ẹ̀ náà ni Bímbọ́ tó ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé. Ṣó dágbére fáyé ni àbí wọ́n lé kúrò lé ayé? Anyways, kọ́lọ́n kó fẹ̀rùn kẹ, nítorí domestic violence tá a ti ń ké tọ̀tọ̀ látọjọ́ yìí náà ni. Òrìṣà bó lè gbèmí fi mílẹ̀ bí mo ṣe wà. Wọ́n ní tí ò bá dùn, tí ò bá dán, wọ́n ní kó kẹ́rù ẹ̀ kó máa lọ. But síbẹ̀síbẹ̀, àmọ́ we are not here to judge anyone. Ọlọ́run àforíjì gbogbo wọn lágbára Ọlọ́run. Buhari ló ti ṣèlérí fáwọn ọmọ Nàìjíríà. Ó ní, "I will deliver high impact projects across Nigeria." Pẹ̀lẹ́, high tension bàbá. Wọ́n máa deliver ẹ̀ fún wa 2023 lòdì tán yìí, May 29, on to the next thing ní dáàdi wàsà. Ẹ ṣe kan tẹ́ ẹ tọ́jú adé bíbá yìí. Ẹni tó máa kàn PVC wa ló máa ṣèdájú ẹ̀. Man in court for stealing Bible from Lagos supermarket. Bí mo ṣe ka ìròyìn yẹn kó tó wá sí mi lórí pé heaven suffering violence, violence taken by force. Ó rò pé ọ̀rọ̀ Ọlọ́run yìí tóun bá rí kékeré, òun á ṣe kí ni, òun á lọ rí gbangba. Supermarket ló ti gbé tọ́dẹ̀ tí ṣe kí ni wọ́n ti gbà á lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé theft ni àbí ó ń wá salvation? Ó kú sọ àwọn tó ní supermarket. Láì dé ìnà pẹ̀lú ká tó tẹ̀síwájú látàpá ibẹ̀ yẹn. Kó má dàbí pa àgbèsí létí, kó má dàbí pa àjà yín tán. Wọ́n ní borí bá pẹ́ nílẹ̀ adire sẹ́ẹ̀tì Benzema nìyẹn. Ìwọ ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ló sọ bẹ́ẹ̀. Òwe àwọn Yorùbá ni ìwọ ló gbà bí ẹni gbàgbọ́ ọtí. Wọ́n ní borí bá pẹ́ nílẹ̀ adire sẹ́ẹ̀tì àwọn Benzema. Kò ń ṣe bí transaction tó máa ń pẹ́, tó bá ti ń pẹ́ ó ti ń dọṣẹ náà nìyẹn. Ìwọ tó bá ti ń trade pẹ̀lú àwọn vendor tí ò lórúkọ lórí, àwọn vendor tó fowó lápò gba business tó fi ṣe capital tó wá ń slow, má dọ́ọ̀lẹ̀. In fact, torí bá pẹ́ ńlẹ̀ gbé àmì orí máa ń burú. Kó o dẹ̀ tètè jáde sọ́rọ̀ rẹ̀, tó bá máa jáde, má jáde sọ́wọ́ anybody, torí o tún lè jáde lé gbèsè lọ́wọ́. Tó bá fẹ́ jáde, ibi tèmi lè recommend fẹ́ láti jáde ni wípé kó o lọ sí Visible Capital Global Trading. Ẹ̀bẹ̀ àwọn náà ń ta Bitcoin, àwọn náà ETH ní gbogbo gift card ní àwọn náà ń tà á. Tó bá ti bá wọn dòwò pọ̀, wọ́n náà bìzàbìzà sí gbòòrò ayé. Ẹni tá a mọ̀ tá a mọ owó ẹ̀ náà ni ẹni tí ò dẹ̀ ní dílé tí ò ní ṣe kí ni wọ́n ò ní fọṣẹ yí ẹ lójú. Èmi àkàn pé á dùn wọn fún àti fóònù nọ́mbà wọn fún ọ tó fẹ́ bá wọn dòwò pọ̀, kó lọ sórí IG page wọn, kó tẹ̀ sójú ẹ̀, á bìzàbìzà fún ẹ, wọ́n á ṣe normal fún ẹ. Wọ́n ṣe ń ta Bitcoin náà ni wọ́n ṣe ń rà á padà, àti gift card àti ETH, gbogbo ẹ̀ padà ní. Ó prompt gan, kò ń dílé anybody at all. Orí tí wọn ò pẹ́ nílẹ̀ kó tó dire o. Handle wọn náà ni @VisibleCapital lórí IG, @VisibleCapital náà ni. Tó bá ti tẹ̀ síbẹ̀, wàá rí rekete náà ni.
Jẹ́ kí n sáré gbé náà phone number wọn fún ẹ tó bá fẹ́ chat wọn up lórí WhatsApp: 08094433224, 08094433224 224. Ẹ jẹ́ kí n tún gbé lẹ́ẹ̀kan sí: 08094433224. Ẹ kó bìzàbìzà síbẹ̀ náà ni. Tó bá kọ̀rọ̀ ti housing management náà ni, estate management náà ni, ó fẹ́ ra lé, ó fẹ́ ra lẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe. Ṣáà ti kàn sí wọn lára látàpá abẹ́ wọn á bìzàbìzà, wọn á tọ́jú ẹ. Fans àwọn etí ọba náà ni wọ́n mọ iyẹ̀ nígboro ayé. Ìròyìn tó tún bọ́ tún sọ́kùnrin láti bíbà yìí, ẹ jẹ́ ká sáré gbọ́kadà ká dórí TikTok. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni flẹ́sà pọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn olólùfẹ́ wa dẹ̀ pọ̀ síbẹ̀. Tábà múròyìn wá, ó máa dàbí pa àfojú di wọ́n. Most of the Buhari's award nominee should be in prison. Wọ́n lẹ́yìn tó gbàfẹ́ ẹ̀yẹ wọn lẹ́wọ̀n ló jẹ́ kó wà. Ẹjọ́ ṣé kò ṣáà sì tẹ́ni makanaki ń bẹ́ o. Ìròyìn tọ́pọ̀ tuntun kan náà ní IVD, òun ló ń trend nígboro ayé lórí IG. Oríṣiríṣi àwọn èèyàn ló ní 2 cents sọ lórí ẹ̀. IVD changes his Instagram profile picture to that of his wife and children. In fact, mi ìfẹ́ sọ pé campaign after election. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run foríjì wọn láàdẹ̀ tún lé wọn ṣe. Benzema, wọ́n ní bólóore yọ̀ bí tiẹ̀ náà léde. You fit clap for others, make your time no come. But now no be say make you stop clapping. Dey clap, dey clap, dey go. Benzema ló ti clap fáwọn akẹgbẹ́ ẹ̀. Ìgbà àtàkókò ṣáà ní gbogbo ẹ̀, ìgbà tiẹ̀ náà ti dé. Òun ló win Ballon d'Or ti ọdún yìí. Ẹ ṣe bí ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀ ni. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá náà ni. Òun ló dífá fún Ronaldo àti Messi. Ronaldo gbé 17 lórí ipò yẹn. Messi àti ẹ̀rí ìwé àrùkọ inú ìwé èyè. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èyí ká máa dúpẹ́ náà ni. A ní rí ju báyìí lọ lórí ètò lónìí. Ṣùgbọ́n kó tó di pa adágbére gangan, ó jẹ́ kó máa yé yín wípé ní Nàìjíríà tá a wà yìí, mẹ̀tọ́ ẹ̀ kó o dẹ̀ jàfẹ́tọ̀ ẹ̀ ni. Tó bá dẹ̀ ti ń jàfẹ́tọ̀ ẹ̀, kó máa guide ara ẹ̀ ni. Nítorí pé at the end of the day, kọ́ ló ń kó fún wa ní ìsinmi náà ni. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ṣe látàpá bí lónìí fún Etí Ọba Fans Club. Akínyìnpẹ̀ ṣe gangan ní gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa like ẹ̀, tẹ̀ ń bá wa share ẹ̀, tẹ̀ ń bá wa promote ẹ̀, tẹ̀ ń bá wa view ẹ̀, akínyìnpẹ̀ ṣe gan ni. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn ò ní bàjẹ́, wa kò ní jọra lójú. Fortress náà lẹ ti ń gbọ́ wa, à ń fúnni lókun ní gbogbo ọjọ́. Ẹ̀dẹ̀ má gbàgbé láti follow wa lórí gbogbo òpó abánidọ́rẹ̀ẹ́ wa pátápátá, kẹ́ ẹ follow wa, kẹ́ ẹ like wa, kẹ́ ẹ máa share ẹ̀. Gbogbo àwọn program wa tó jẹjú ní gbèsè, ẹ máa bá a like ẹ̀. Ètò tí ọpọ́ súpọ̀ ni mo pé lọ́lá ẹ bá ìbùkún mi, kẹ́ ẹ máa gbọ́, kẹ́ ẹ máa like ẹ̀, kẹ́ ẹ tún máa ṣe kíni, kẹ́ ẹ máa share ẹ̀. Ẹ Dennis àti rán padà lọ sílé ìwé àti ní kó kẹ́rù ẹ̀ kó máa lọ. Victor gangan ni ọlọ́wọ́ bọ́tìnì mi tòní. A kì í pé ó ṣe gan. Lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí, Adédàpọ̀ Akínọlá, àti incoming wa Samis Ògúndé, oníkà máa kí yín pé ẹ ṣe gan ni. Àti ọ̀gá wa àgbà Òǹkú Fẹ́mi, akínyín gan ni pé ẹ darapọ̀ mórí ètò. Àtọmọládé tó jókòó tí wà pẹ́kípẹ́kí tó rúpa máa ṣe give away, ah, distribute charge card, wọ́n ní kó máa lọlé. Akíwọ̀ náà kò ṣe oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. A sọ wípé ẹ ṣe, ẹ̀yin olólùfẹ́ wa, ó dijọ́ mẹ́jọ. Wọn ò ní kéde kú yín, ẹ̀yin kò ní gbọ́ kú mi. Mo fi ilé ìfẹ́ Ọlọ́run lọ́wọ́, mo sọ wípé ó dàbọ̀ ná.